Ibrahim Kòǹgẹ́ ire àkàndá tó ń kọrin kìlọ̀ fọmọ aráyé, akọrin pẹ̀láròjinlẹ̀ fìjọ bí eré. Mo tún ti dé pẹ̀lágbékalẹ̀ tí ò láfiwé. Kíyèsí nínú olórin ìta ló fiwé má fi mí wé olórin kùnrin tí ò lásọyé. Eré kọ́ ó farajọ ní kò kì í ṣeré. Òní lọ́jọ́ ajé tí wọ́n ń pè ní Monday. Àkànfẹ́ bàbá kínkún mi, èmi ń ròde àyà mi fàdúrà sí mi àjíkí adé. Mo ti ṣe tán, mo jáde láyọ̀ kí n darí dé nírọ̀rùn. Allahu Rabbi ni ó jẹun dé nírọ̀rùn. Allahu Rabbi ni ó jẹun dé. Gbogbo ilé kárìíra láyọ̀, mo ti ń jáde lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sọ̀lẹ́sọ̀ bó bá ṣe ń dé. Tìjání nílé ni mo wà bá mo kóde, má bẹ̀rù mi ò lọ jìnnà, máa tó dé ọ̀dọ̀ ọmọ ọlọ́jọ́ ìbí òní la fẹ́ dé. Ó tún ti pé ọjọ́ ìbí ẹ ọmọ Àlàó Báríkà Àìṣàtù kú oríire ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Ó tún ti pẹ́ ọjọ́ ìbí ẹ ọmọ Àlàó Báríkà.
Ọjọ́ ìbí ẹ
Àìṣà tó kú oríire ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Ó tún ti pé ọjọ́ ìbí ẹ ọmọ Àlàó Báríkà Àìṣàtù kú oríire ìgbà ọdún. Àìṣà ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Ó tún ti pẹ́ ọjọ́ ìbí ẹ ọmọ Àlàó Báríkà. Àìṣà tó kú oríire ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Lógúnlógún ní lámàá ń so tiẹ̀ lọ́dọọdún, ìtàn aṣọ lọ́gbọ̀nlọ́gbọ̀n bọ́dún bá ti pé ó di dandan láti rọ́mọ obì lórí àtẹ oṣù tílé. Ọdún tí ipò kùrukùru ká ìmọ̀lẹ́ dé, ìmọ̀lẹ̀ tó tàn ló fi yé wa pé ọjọ́ ìbí Àìṣàtù Àdùnní tún ti pé. Gbogbo ẹbí ará pẹ̀lú ọ̀rẹ́ súnmọ́ bí kí ló tún kù fọlọ́jọ́ ìbí tó tayọ ọpẹ́ àtúnfi àdúrà ló kù pé kó láṣepẹ́ lákọ̀lábo lọ́mọdé lágbà. Ó yá ká jọ pé ìgbà ọdún ọdún kan fún ẹ ọmọ Àlàó.
Ó tún ti pẹ́ ọjọ́ ìbí ẹ ọmọ Àlàó Báríkà. Àìṣà tó kú oríire ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Kókókó Ìbúrọ̀ yìí máa kò ń gẹ́ ire. Kókókó ìbúrọ̀ yìí máa kò ń gẹ́ ire ni mo gbọ́ lọ́jọ́ yẹn ta gbogbo mi ń dún. Mo bá ní ta ló wà níbẹ̀, ló bá di pé mi Àdùnní Àìṣàtù ọmọ Àlàó, kí ló dé? Ó lọ́jọ́ ìbí mi màlúmi àpè lóṣù keje ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n July 25. Mo fẹ́ kí ẹ dárin fún mi kò ń gẹ́ ire. Orin ọpẹ́ ló wù mí lọ́kàn kí ẹ bá mi dá. Olórin ọpẹ́ ló wù mí lọ́kàn kẹ́ bá mi dúpẹ́ fọlọ́run lórí ayé mi. Ọ̀rọ̀ mi tọpẹ́ kẹ́sì bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n dúró pẹ̀lú mi nígbà tá mi wò Ọlọ́run dé òun ló bá tán. Ẹ ṣe kó dára kò jù báyẹn lọ.
Ó tún ti pẹ́ ọjọ́ ìbí ẹ ọmọ Àlàó Báríkà. Àìṣà tó kú oríire ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Gbogbo ọpẹ́ tí yálà lókè ní lọ́jọ́kọjọ́. Gbogbo ọpẹ́ tí yálà lókè ní lọ́jọ́kọjọ́. Àlékún ìkẹ́ pẹ̀lú ìgẹ̀fọ́ níṣẹ́ ńlá. Bọ́lọ́hún bá ṣẹ̀rú lóore dájúdájú kó dúpẹ́ ló tọ́ fọlọ́hún. Ìyẹn ló jẹ́ kí Àìṣàtù Àdùnní ọmọ Àlàó sọ pé orin ọpẹ́ ló tẹ́ mi lọ́rùn kò ń gẹ́ ire. Mo ló tọ́ Àìṣàtù máa bá ẹ̀kọ́ mélòó mélòó nínú àwọn tẹjọ wá sáyé tí wọ́n ti lọ lọ́sàn kan òru kan tí wọ́n ti kú. Ìjì ti jà, afẹ́fẹ́ ti fẹ́, ojú tún ti rí síbẹ̀síbẹ̀ Àìṣàtù ò gbógun lọ. Àdúpẹ́ lórí Àìṣà, Ọlọ́run ó ṣé o, Ọlọ́run ó ṣé lórí Àìṣà. Àmọ́pẹ́ wá ìgbà ọdún ọdún kan fún ẹ ọmọ Àlàó.
Ó tún ti pẹ́ ọjọ́ ìbí ẹ ọmọ Àlàó Báríkà. Àìṣà tó kú oríire ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Àti dúpẹ́ fọlọ́hún rọ̀bì gẹ́gẹ́ bó ti tọ́ o. Àti dúpẹ́ Fáláwo rọ̀bì gẹ́gẹ́ bó ti tọ́ àti tọrọ ìkẹ́ pẹ̀lú ìgẹ̀ fúnníṣẹ́ ńlá tẹ̀bí tara. Aishatu ẹ̀sẹ̀ àdúpẹ́ Àdùnní. Aishatu ló ní akínyìn lákọ́kọ́ ìyá pẹ̀lú bàbá mi Aláwo ẹkú iṣẹ́ lọ́lá Ọlọ́run ẹ ó jẹun ọmọ mo kí ẹ. Aishatu mi dá mi lọ́lá Kìfáyà owó màmá ti tọrẹ Olúwa Usman Àkànní ọkọ Àdùnní bàbá oní nǹkan tiwọ́ táyìṣà kí ẹ láṣepẹ́ igba ọdún ọdún kan fún ẹ ọmọ Àlàó.
Ó tún ti pẹ́ ọjọ́ ìbí ẹ ọmọ Àlàó Báríkà. Àìṣà tó kú oríire ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Nìkúnmá Aishatu tún ní akínyìn o. Nìkúnmá Aishatu tún ní akínyìn àfáàwá Idrisa ẹ̀ṣẹ̀ àdúpẹ́ aṣíwájú nílé iṣẹ́ wa Kẹ́dí Healthcare ẹ bá mi kí Ajé Abdulhafisi pẹ̀lú Rọ́fíà òdù ni wọ́n nílé iṣẹ́ wa Kẹ́dí bákan náà mo rí ẹ kí Malam Shuaibu kò má ṣe rẹ́jọ́ tẹ̀bí tara. Aishatu gbogbo yín la kí igba ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Ó tún ti pẹ́ ọjọ́ ìbí ẹ ọmọ Àlàó Báríkà.
Aisha
Àìṣà tó kú oríire ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Ó ní kí ẹ Aishatu ibi àwìládé. Aisha ó ní kí ẹ Aishatu ibi àwìládé Àdùnní kọ olókun ọ̀la ó mà kú ọdún oníjàrá ọmọkùn ọ̀làṣẹ́rú bọ̀bá lówó akékúyọ́ ọmọ agóyán fodó bá mi epo yọkọtọ nípun àjìfà agbọ́tikú yọgbọ́tikú yọ ọmọ oníkú aláriwo dọ̀ǹdọ̀kú ọmọ ẹ̀wà tó ta tó lówó lọ́wọ́ Àdùnní afáfájà láfokùn ọ̀la èyí tó bá jámọ́ ẹni lọ́wọ́ ń ló máa ń ṣẹ́kù sílẹ̀ dọ́mọ ayé òsì ayé ní òsì mi ò bá túbọ̀ kí ẹ síwájú ṣùgbọ́n ṣá ọjọ́ sì ń bọ̀ wọ́n á sì bínú Àdùnní. Aishatu kí o láṣẹ pé ọdún èyí ti bá ẹ láyọ̀ ti bá ẹ láyé kọ́lọ́njọ má ṣe ẹlẹ́rù má ṣe ẹlẹ́rù bó dààmú ọdún kó má dà wá ti bá mi sámi ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Ó tún ti pẹ́ ọjọ́ ìbí ẹ ọmọ Àlàó Báríkà. Àìṣà tó kú oríire ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Ó tún ti pé ọjọ́ ìbí ẹ ọmọ Àlàó ọmọ Àlàó ó tún ti pé ọjọ́ ìbí ẹ ọmọ Àlàó Báríkà. Aishatu kú oríire ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Ó tún ti pẹ́ ọjọ́ ìbí ẹ ọmọ Àlàó Báríkà. Àìṣà tó kú oríire ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Ìgbà ọdún ọdún kan fún ẹ ọmọ Àlàó.
Ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Àti dúpẹ́ fáláhùn rọ̀bì gẹ́gẹ́ bó ti tọ́.
Ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Wá síwájú ìkẹ́ pẹ̀lú ìgẹ̀ àtúntì ṣe.
Ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Gbogbo ẹbí ará pẹ̀lú ọ̀rẹ́ àwọn dúpẹ́.
Ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Ọmọ Àlàó Aishatu Àdùnní kò máa kú ọdún.
Ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Ọdún èyí ti bá ẹ láyọ̀ ti bá ẹ láyé.
Ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Ó dàmọ́dún kò má dá wà tí Samkin ń gbọ́.
Ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Ọlọ́run jọ má ṣe ẹlẹ́rù má ṣe ẹlẹ́rù.
Ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Oṣù keje ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n á tún bá ẹ láyé.
Ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.
Ìgbà ọdún ọdún kan fún ẹ ọmọ Àlàó.
Ìgbà ọdún ọdún kan fún ẹ Àdùnní Adé.